Àjọ tó ń darí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá nílẹ̀ adúláwọ̀, àjọ CAF, mà ti gba ife ẹ̀yẹ ìdíje fẹ̀yẹlẹ̀ adúláwọ̀ AFCON tọdún 2025 tí orílẹ̀-èdè Senegal gbà. Wọ́n mà ti gbà lọ́wọ́ wọn báyìí o, wọ́n ti gbé e fórílẹ̀-èdè Morocco o. Kí ni ó ṣẹlẹ̀? Torí wàhálà ti bẹ́ sílẹ̀ báyìí pẹ̀lú bí àjọ CAF ṣe gbé ìgbésẹ̀ yàjóyàjó yìí. Àjọ CAF tó ń ṣàkóso eré bọ́ọ̀lù nílẹ̀ Áfíríkà ti gba ife ẹ̀yẹ ìdíje AFCON tọdún 2025 tí ẹgbẹ́ agbábọ́ọ̀lù Senegal gbà. Wọ́n sì ti gbé e fún ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Morocco báyìí. Tí ẹ kò bá gbàgbé, Senegal fàgbà hàn Morocco pẹ̀lú àmì ayò 1-0 nínú eré bọ́ọ̀lù àṣekágbá ìdíje náà láti gba ife ẹ̀yẹ ọ̀hún o. Àjọ CAF ṣàlàyé lójú òpó X rẹ̀ pé ìgbésẹ̀ yìí kò sẹ́yìn bí àwọn agbábọ́ọ̀lù Senegal ṣe bínú kúrò lórí pápá lẹ́yìn tí rẹfirí fáwọn Morocco ní pẹ́nárìtì nínú ìfẹsẹ̀wọnsẹ̀ náà o. Bó tilẹ̀ jẹ́ pé ẹlẹ́sẹ̀ ayò Sadio Mane tó jẹ́ ọ̀kan lára àwọn agbábọ́ọ̀lù Senegal kò kúrò lórí pápá ní tiẹ̀. CAF ní Senegal ti mófo níwọ̀n ìgbà tí wọ́n ti bínú jáde kúrò lórí pápá lẹ́yìn tí Brahim Diaz sọ pẹ́nárìtì tí wọ́n fún Morocco nù ní Pape Gueye gbá góò ẹyọ kan dondo tí Senegal fi jáwé olúborí sínú àwọn orílẹ̀-èdè Morocco tí wọ́n fi gba ife ẹ̀yẹ yẹn. Àmọ́ báyìí, àjọ CAF ti gba ife ẹ̀yẹ padà o, wọ́n ti gbé lé orílẹ̀-èdè Morocco lọ́wọ́. Wọ́n ní orílẹ̀-èdè Senegal ti mófo. Orílẹ̀-èdè Senegal náà ti kágídí borí, wọ́n ti gba ilé ẹjọ́ eléyìí tí wọ́n pè ní CAS, èyí ń Court of Arbitration for Sport, èyí ń ilé ẹjọ́ tó ń gbọ́ awuyewuye bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá. Wọ́n ti gba bẹ̀ lọ báyìí o. Wọ́n láwọn ò ní gbọ́, àjọ CAF náà láwọn ò ní gbà. Kí ni yóò ṣẹlẹ̀? Kí lẹ́yìn náà rí sí ìròyìn yìí? Ẹ máa bá wa fi sí abala àríwísí, ẹ sì máa bá wa pín ìròyìn yìí ká o. Ẹ ṣeun o bẹ́ẹ̀ sì ń darapọ̀ mọ́ wa.
Ó ń dún mọ́ gbogbo wa, ó ń dún mọ́ wa.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Jígí Alára, ìkànnì yìí ń dùn mọ́ gbogbo wa sẹ́.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ètò tó fún ni lóye, ètò tó ń lani lọ́yẹ̀ wà ń bẹ̀.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ìròyìn lóríṣiríṣi tàbí mọ̀ bó ṣe ń lọ láwùjọ.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára. Ìkànnì Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára.
Ìkànnì Jígí Alára 24, bàbá gbogbo wọn.